Ọdún tí mo wà yìí, Treasure. Ọdún yìí gbọ́ o, oṣù yìí gbọ́ o, ọdún yìí gbọ́ o, oṣù yìí gbọ́ o. Kémi má ṣe mọ̀sí nínú rẹ, kémi má ṣe mọ̀yà nínú rẹ, kémi má ṣe mọ̀sí nínú rẹ, kémi má ṣe mọ̀yà nínú rẹ.
Ọdún ìgbà, oṣù ìgbà, ọdún ìgbà,
Gbọ́rọ̀ Olúwa,
oṣù ìgbà,
mo pa láṣẹ lórúkọ
Kẹ́mi má ṣe mọ̀ṣì nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀yà nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀ṣì nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀yà nínú rẹ̀.
Àánú Olódùmarè ń bẹ lórí kó wá wa. Ọba adániwáyé là bá fọpẹ́ fún. Elédùmarè ló yẹ ká fìyìn fún, atẹ́rẹ kárí gbogbo ayé. Asọ̀rọ̀ má pòfóló, ẹ̀rù fún gbogbo àwọn táwa ń bẹ̀rù. Yétúndé Eléwì, mo fàsìkò yìí kí gbogbo wa kú àbọ̀ sínú ọdún tuntun. Ògbólógbòó ọdún tó lọ ti kọjá, òmíràn tún lèyí tá a kán lù lọ́wọ́lọ́wọ́. Èmi ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé e. Ọgbọ́n orí wa kọ́ la fi wà láyé. Ọba tó yàn wá fẹ́, àwa dúpẹ́ àmọrírì. Ẹ wá má gbàgbé o pé nínú ayé ẹ ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, Olúwa ti ṣẹ́gun ayé fún wa. Búburú ni gbogbo ọjọ́ ní tòótọ́, ṣùgbọ́n àdúrà la fi ń ra ìgbà padà. Ojúmọ́ tó mọ́ wa lónìí kó jójúmọ́ ire. Ọ̀sẹ̀ tá a kán lù lọ́wọ́lọ́wọ́ kó jẹ́ ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ àánú, ọ̀sẹ̀ ìbùkún àti àlàáfíà. Ṣé ẹ wá róṣù tá a wà yìí lọ́wọ́lọ́wọ́? A ò ní báwọn bùrìbùrì báwọn jíjú ẹ̀sìn láyé. Lágbára Ọlọ́run ọba, a ò sì ní jì sọ́fìn. A kú àbọ̀ sínú ọdún tuntun. Ọdún ire náà lọ́dún èyí tá a wà lọ́wọ́lọ́wọ́. Ọdún tó kún fún ìgbéga àti àánú. Ọdún tó kún fún ìfọ̀kànbalẹ̀ àlùyọ. Ṣé ẹ wá rí i? Ibi tó wà nínú ọdún tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ kò ní ṣe kó wá gbogbo wa. Ikú òjijì, ìjàmbá lójú pópó, àjàkálẹ̀ àrùn, olè ara, olè ẹ̀mí, ogun iná jíjó lọ́tùn lósì kò ní kan kó wá wa. Ẹ̀sà mi kẹgbẹ́ tó àmì mi wìtìwìtì. Àní ọdún ire tá a kán lù lọ́wọ́lọ́wọ́, a ó mọ fa ìkúdẹ́gbẹ̀ra ni. Iwájú iwájú lójúgun ń gbé. International connection, intercontinental connection, ó máa jẹ́ ti kó wá wa. Yétúndé Eléwì àti Ṣẹ́gun Treasure, àkìyí kú ọdún, ọdún ire, àṣeyíṣà ẹ̀mí.
Ọdún ìgbà, oṣù ìgbà, ọdún ìgbà, oṣù ìgbà, kẹ́mi má ṣe mọ̀ṣì nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀yà nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀ṣì nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀yà nínú rẹ̀.
Ìyá tó ń jọmọ fógún ọdún bí ó bá pọmọ á padà lẹ́yìn ọmọ. Ìyá tó ń jọmọ fọ́gbọ̀n oṣù bí ó bá pọmọ á padà lẹ́yìn ọmọ. Òrèrè tẹ́gbẹ́ mi ń ṣe, Elédùmarè jẹ́ kó rọ̀ mí lọ́rùn o. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọ̀kókò lágbàlá, Ọlọ́run jẹ́ kó rọ̀ mí lọ́rùn o. Ọdún yìí gbọ́, oṣù yìí gbọ́ gbọ́, ọdún yìí gbọ́, oṣù yìí gbọ́ gbọ́ o. Kémi má ṣe ṣì nínú rẹ, kémi má ṣe mọ̀ṣì nínú rẹ, kémi má ṣe jìyà nínú rẹ, kémi má ṣe sinmi nínú rẹ.
Ọdún ìgbà, oṣù ìgbà, ọdún ìgbà, oṣù ìgbà, kẹ́mi má ṣe mọ̀ṣì nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀yà nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀ṣì nínú rẹ̀, kẹ́mi má ṣe mọ̀yà nínú rẹ̀.
Dààmú mọ́.